Palm oil is one of the most important oil in the world, and today we are going behind the scene to show you how this is being made right here in Nigeria. From harvesting the thorny palm fruit to pressing out the oil by hand, this process is incredible. And trust me, you are going to appreciate every drop after seeing what goes into it. This is Iware town in Oyo State. It's a small and peaceful community with about 1,679 people living here. The people here are hardworking, and palm oil is a big part of how they make a living. It's not just a job for them, it's a tradition. And this has been in their family for generations. Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Ẹ sir. Ẹ káàárọ̀ sir.
Ẹ kú ìrìn.
Ẹ sir. Ẹ sir. Ẹ ṣé gan sir. And this is Mr. Samuel, the farmers leader. He's going to show us how this is going to work and also connect us to the right people that will lead us around in order to document this properly.
Ẹ káàárọ̀.
Ah, báwo ni? Ṣé wàá pa? Ọjọ́ mẹ́ta.
Ṣé Ẹ̀yìn tẹ́ ẹ wò yìí, wọ́n pe kinní kan ní ìgbà. Ẹni tí wọ́n máa kọ ẹ̀yìn yẹn, wọ́n máa kọ́kọ́ gùn oníkinní ẹ̀ ni wọ́n máa so mọ́ ìdí, A máa so mọ́ pẹ́ tó bá ti gùn bẹ́ẹ̀ yẹn, a máa kọ ẹ̀yìn yẹn.
Ìdí.
Tó bá ti kọ́ tọ́ báyìí, wọ́n máa kó wálé. Tó bá ti kó wálé ni wọ́n máa yọ. Irú bí ìyá yìí ṣe yọ nísinsìnyí ti rí.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti yọ kúrò lára rẹ̀ báyìí, wọ́n á kó jọ, wọ́n á túnṣe, wọ́n á kó sínú kinní, wọ́n máa bọ̀. Tó bá ti bọ̀ tán ni wọ́n fi ń ṣe epo. Tó bó ṣe rí nìyẹn.
The first step into palm oil production is cutting out the palm fruit from the tree. We hired a professional harvester to show us how it's done, and we started by negotiating the cost.
250 là ń kọ́.
Ṣé bí 250 lẹ́yìn?
Ìgbà kan tẹ́lẹ̀ gan 200 là ń kọ́, àmọ́ nísìnyí gbé epo wọn, a ti ń kọ́ 250.
Ńgbà ó ti di 50 nǹkan.
Iná ṣe ń ta ní 250 là ń kọ́.
Èló lẹ́yìn máa ń kọ́?
Ìgbà tó jẹ́ pé ìyá mi ẹ̀jẹ̀ máa ṣe ní 250.
250.
Tó bá jẹ́ ará ta 300 lèmi ó gbà o.
300 lẹ máa kọ ọ̀pẹ kan báyìí.
Odi kan.
Odi kan
Ọbọ̀lẹ̀ báyìí ẹyọ kan tó bá Ẹyọ kan tó bá bọ́lẹ̀.
Ok, odi kan tó bá ti bọ́lẹ̀. Ok, èmi rò pé odidi ọ̀pẹ.
Mẹ́rin ló bá wà ńbẹ̀.
Ok, 250.
Ẹyọ kan ni.
Bàbá àjẹ́ mẹ́wàá ló wà ńbẹ̀, 250.
250. Ok, ah, ọmọ, mo get it wrong o. Èmi rò pé odidi ọ̀pẹ kan náà máa.
Bó ṣe wà yìí nísìnyí, odi márùn-ún lè wà ńbẹ̀.
Ok, so odidi márùn-ún, 250, 250 ní ẹ báyìí náà máa kà á. Ok, bíi mélòó lẹ lè kọ báyẹn lójúmọ́?
Ó depend bó bá ṣe tó.
Tó bá yẹ tó káwọn pé ok, on average, ok, pé.
Mo lè kọ 80 lédè.
80. Ah, 250 times 80, you guys should do the maths. 250 naira times 80. This is a very lucrative business. Ok, ẹ kò sí problem, ó yá, ẹ jẹ́ kí.
Ṣé máa sọ lókè?
Ẹ máa rìn sólókè ká wo bí ẹ ṣe fẹ́ kọ́. Omo, this is a very lucrative business. 250 naira times 80 in a day. You guys should do the maths. It's a tough work, and this is just the first step in turning these fruits into the palm oil we use every day. The step to climb this tree may look so easy, but that's because this guy is a professional. He has been doing this for over a decade. Watching them climb or use the tool to cut the fruit is just mind-blowing. These trees are super tall, ranging from 10 to 20 meters, and that's about 30 to 65 feet. And this man usually harvests around 70 to 80 trees in a single day. That's a lot of work. These people are really trying. It took us 2 days to film this because palm oil production is not a small task. It usually takes 2 to 3 days after harvesting the fruit. The work was insane, and we are not used to this kind of stress, but we managed to pull through. Palm oil is a big deal in Nigeria, with 1.4 million metric ton produced in 2003. Yet, smallholder farmers are facing serious challenges like lack of access to quality seed and unreliable distribution of fertilizer. Land issue also make it harder for them to invest in a long-time improvement. If we can solve these problems, palm oil industry could grow even bigger, creating better lives for millions of Nigeria and boosting our economy. We are a nation blessed with resources and talent. With the right support, the possibility are endless. This thing is heavy. Fuck.
Ṣé lè wá tóbi?
Ah, ah. Okay, eléyìí ò tún tóbi dáadáa báyìí.
Mélòó lélẹ̀?
Tó méjèèjì lé.
Tó jẹ́ pé ẹyọ kan kò lè gbà báàfù eléyìí.
Mélòó lẹ rí lórí igi yìí báyìí?
Méjì.
Méjì. Ok, méjì péré ló wà níbẹ̀. Wow. Ìmíì dẹ̀ máa ní márùn-ún, wọ́n máa ní.
Ẹyọ kan kò lè gbà báàfù yìí, àbí mo parọ́?
Ẹyọ kan kò ní gba báàfù yìí.
Kò ní gba báàfù tí ó kún.
Tó bá tó àsìkò.
Tí ó kún, tí ó wúwo dáadáa.
Ọmọ, see what we got. This is so lovely. Ṣé bẹ́ẹ̀ máa gbé nìyẹn? Okay, here's the deal. Whoever separated the most palm fruit in 2 minutes wins. That sounds simple, right? No, it's not. Let's go.
Shit, I've been defeated again. These guys make it look so easy, but it's actually insane. Let's move on to the next level. Thank you very much. Thank you. Now we are at the boiling stage. This is where the fruits are boiled to soften the mesocarp, the fleshy part of the fruit. Boiling is a key step because it prepares the fruit for the next stage, making it easier to extract out the oil. As you can see, it requires steady heat and careful attention to get it done properly. Woo! Omo, they told me this was easy, but it's a lie. I don't think I'm built for this. Let's just stick to watching the experts. Oh yeah. Palm oil production is more than just a job for these farmers. It's their life. It feeds families, power. Okay. It feeds families, power industry, and keep the kitchen running around the world. But to truly grow this industry, we need to support these hardworking people. We are at the grinding stage where we grind the softened palm fruit to separate the mesocarp from the endocarp, the hard shell that protects the seed. This is where the magic happens. Pressing out the oil is the most labor-intensive part. It takes hours of work just to get a few liters of oil. Like seriously, look at this. There are two steps to grinding. The first method is using traditional manual process, which is often used for small quantities of oil or even for making banga soup. The final method involves a machine powered by Lister, which is more efficient and ideal for large-scale production. The whole process of making palm oil might look unhygienic at first, but the farmer take cleanliness seriously. They make sure to thoroughly wash their hands and feet before they start, ensuring the oil is safe for consumption. If you ever thought about starting a new business, maybe palm oil is your new golden ticket. It's a billion-dollar industry and Nigeria is at the heart of it all. If you are in Nigeria, you can start easily and foreigners can import from Nigeria. We have a smooth exportation process. Most smallholder farmers don't have access to modern equipment, which make the process even slower. Imagine how much more they could produce if they have access to a better tools. That's something we should all think about. This is how to further separate the palm kernel seed from the shaft. This is after milking out the oil with hand. So this is one of the process in order to get the palm kernel seed, and the palm kernel seed can be used for various things, so which we are going to explain further. We are now at the boiling stage where we boil the crude palm oil to refine it. Before this, the oil is stored in a big drum for about 24 hours to allow any solid or impurity to settle. During the boiling process, the oil is heated to a temperature of about 100 to 120 degrees Celsius for 3 to 4 hours. They use firewood and a local inflammable substance extracted from crude oil itself, which means they don't have to spend extra money on fuel. It's a smart and efficient way to recycle.
Palm oil processing include harvesting, steaming, pounding, and pressing. And trust me, it is as intense as it sounds.
Ṣé ẹ rí èkó ọ̀hún?
Oh, yeah.
Èèyàn lè fọlọ́ pa, ẹ̀rọ náà sì lè pa.
Okay.
Èèsàn rẹ̀ lélẹ̀, èkó ọbẹ̀ ni wọ́n ní seed ta sọ wípé wọ́n máa ń lọ̀ tí wọ́n fi ń ṣe òróró. Ibẹ̀ náà wọ́n ó ti yọ PKC.
Okay.
Èèsàn rẹ̀ a lè fi dáná. Wọ́n tún lè sún tí àwọn goldsmith ó tún lò.
Okay, àwọn goldsmith máa ń lo eléyìí náà. So eléyìí báyìí ẹ lè fi dáná, bẹ́ẹ̀ ń dáná yẹn ẹ lè fi dáná.
Tí wọ́n bá sún tán, A lè fi dáná. Wọ́n lè sún táwọn goldsmith ó tún lo èèsàn.
Wow. Tọ́ dẹ̀ máa lò, wọ́n dẹ̀ tún máa yọ òróró níbẹ̀.
Wọn ò ní yọ òróró, àwọn goldsmith,
Àwọn àgbẹ̀dẹ tó máa Okay.
àwọn àgbẹ̀dẹ.
Okay, ó dà pé mo ti eléyìí ńkọ́?
Eléyìí náà ni tí wọ́n bá ti pa tán báyìí, ó ní báyìí. Tá a bá ti pa báyìí.
So they don't show how you can smash this in order to get out the stuff from it.
Èkó àní, á pa báyìí. A lè fọlọ́ pa, a sì lè fẹ̀rọ pa, ọwọ́ la fi ń pa.
Okay, and this is the manual process. You can also use machine to smash it in order to be faster, to be more efficient.
Èèsàn tá a fi ń dáná lélẹ̀.
Okay, eléyìí ló máa fi ń dáná báyìí.
Eléyìí ni wọ́n fi ń ṣe òróró.
Wow, so this is what they use for oil. So let me try it. Let me try it. This is easy. This is very, very easy. But it will be time consuming because you have to be breaking it one after another in order to get the stuff out. You can see this is how I already get it out. And this is another one. Wow. So I'm becoming a professional in this already. This is crazy.
Ọyá ẹ̀yin náà ẹ jára mọ́, ẹ má pa.
Yeah.
Ẹ jára mọ́, ẹ sá má pọ̀wọ́. Ẹ má pọ̀wọ́ mọ́ o.
Ọ̀nà wo lẹ rò pé ìjọba lè gbà àtijọba àtàwọn tó jẹ́ aráàlú tó lè fi ràn yín lọ́wọ́ ní iṣẹ́ yìí? Because
Ọ̀nà tí ìjọba lè gbà, gbogbo iṣẹ́ yìí ní ìsinyìí tí wọ́n kọ́ ná, owó ni wọ́n fi làwọn tí ó kọ́ gbà. Àwọn ọlọ́kọ̀ tàbí ọlọ́kadà tí ó gbé owó ni. Àwọn tí wọ́n mọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ni wọ́n ti dàgbà. Ṣùgbọ́n kí wọ́n má jókòó lẹ̀ lásán lọ́pọ̀lọpọ̀ fi ń ṣe. Owó ni wọ́n fi ń ṣe gbogbo ọ̀nà kan ṣoṣo tí mo rò pé ìjọba lè gbà náà nù pé owó.
owó. So you see, everything is money now.
Ọ̀nà kejì tí ìjọba ti lè fi ràn wá lọ́wọ́, a gbọ́ pé wọ́n ní àwọn ẹ̀rọ kan bẹ. Irú ẹyìn yẹn, wọn ò ní sá bá ṣe sá yìí tó jẹ́ pé odi bí wọ́n ṣe kọ́ yẹn ni wọ́n máa gbé sínú ẹ́ńjìnì yẹn. Wọn ó sì ṣe lójú ẹsẹ̀ tí yóò di epo yẹn, waste time.
Tí ó di
Ọ̀nà kejì, irú èkùrọ́ tá ń pa yìí, ọ̀dọ̀ ẹ̀rọ ń bẹ, ṣùgbọ́n ẹ̀rọ tí yóò pa òun, á ṣẹ̀ṣẹ̀ tó ń dà sínú amọ̀ ká tó lè yọ èkùrọ́, ká tó lè separate ẹ̀.
kí wọ́n tó lè yọ,
Ẹ̀rọ kan bẹ tí ó ń yọ èèsàn lọ́tọ̀, tó ń yọ èkùrọ́ lọ́tọ̀. Ọ̀nà kejì tí ìjọba tó fi lè ràn wá lọ́wọ́ nù.
kí lè gbà tó lè fi ràn wá lọ́wọ́. Tó ẹ̀yin ìjọba wa, ẹ̀yin náà ń gbọ́ ọ.
A ṣe, mò ń sọ fún yín lẹ́ẹ̀kan nígbà tí ẹ gbé eléyìí dání. Ẹ ní báwo lòun ṣe, mo ní tó ti bàjẹ́ ń bẹ.
Okay.
Bí a ṣe níyùn, ẹ̀yìn gangan tá a ṣe nu.
Okay. Okay.
Ṣùgbọ́n èyí tó ti bàjẹ́ tí kò ṣe é ṣe epo mọ́ ní eléyìí.
Okay, òun làwọn eléyìí. Okay, wow.
Ẹ̀yìn ara ẹ̀ ló bàjẹ́, èpo ọbẹ̀ ò bàjẹ́.
Ló bàjẹ́. So ó máa ń tẹ káwọn pé tẹ bá kó kíní bíi tọ́ọ̀nù yẹn bíi 10, ṣó possible kí èèyàn rí bíi mẹ́ta tó ti bàjẹ́ ńbẹ̀?
Ó possible tó bá ṣe pé wọ́n ti dé bẹ̀ tipẹ́.
Okay, tó bá ti débẹ̀ tipẹ́ ló máa.
Àsìkò, ṣé mọ̀ pé àsìkò, mo sọ fún yín pé àsìkò kan ń bẹ tí kì í sẹ́yìn. Ẹlòmíì ó mọ̀ wò wípé bóyá ibi tí wọ́n ti ń kọ bí 500 pieces tẹ́lẹ̀, bóyá wọ́n lè má rí ju bí seven pieces lọ.
Ah,
Ẹlòmíì ó kàn wò wípé òun ó máa waste time ara òun, kò ní lọ bẹ̀.
bẹ́ẹ̀ni, kò wá ní lọ. Okay.
Ìyún ó ti bàjẹ́ kó tó di pé yóò dé. Ó ní àsìkò.
Ṣé irú nǹkan báyẹn ṣé lẹ́yìn ká sọ pé season bíi time àsìkò tó máa ń ṣẹlẹ̀ wà àbí ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún?
Ó wà, ó ní ẹ̀ẹ̀kan lọ́dún.
Àbọ̀dọọdún?
Ọdọọdún náà ni.
Okay, ọdọọdún time, okay, tó bá ti kó bíi 500.
Ó bẹ̀rẹ̀ láti bí December báyìí.
Okay.
Ìgbà tí ó bá di May sí June kò ní pọ̀ mọ́.
Kò ní pọ̀ mọ́. Okay.
Yóò wà ṣùgbọ́n kò ní pọ̀ mọ́. Ṣùgbọ́n season rẹ̀ bí April, March.
Okay.
Ní máa pọ̀ dáadáa.
Okay, time ìgbà yẹn náà máa ń ṣe epo, tó máa ṣe epo tó pọ̀. Wow, that's crazy.
So they say you can use this thing to drink gari. So I want to test it out to know how it tastes and if it's really, really possible for you to use it to drink gari. So let me try it. It's tasteless, so I don't think you can use this thing to drink gari because it doesn't have any taste at all. What are we going to call this process? Mami, ẹ jọ̀ọ́, eléyìí kí ni?
Epo nù.
Epo àbí?
Epo ló ní ó wà tí ó bá ṣẹ́tù tán kò ní hó mọ́. Tí mo bá ti paná abẹ́ rẹ̀ kò ní hó mọ́, á wà já epo omi ló wà níta.
So eléyìí ni bí ìpele
Èwo ni kí ni a lè pè ní finishing?
last, okay. This is the very last step in taking out the palm oil from the palm fruit. And now we have it boiled, steam, and the next step is to allow it to cool down and we extract out the oil from this. And we are going to see the final product. And this is going to blow your mind. Next time you see palm oil in your food or in the market, remember the incredible effort that goes into every drop. Let's support the smallholders farmers and also invest in the better tools and grow this industry together. Ah, ọmọ epo yìí pọ̀ o. Ah.
Epo wọn ò pọ̀ o.
Ah, ó kún epo tó débì.
Tí a kọ̀ ẹ rè epo, ẹ á rè epo ojú rẹ̀. Omi ní bẹ nísàlẹ̀, epo tí ń bẹ ń bẹ kò tó nǹkan rárá.
Epo tó wà ń bẹ báyìí kò pọ̀ rárá.
Kò pọ̀ rárá. Omi ló wà nísàlẹ̀, omi tá a fi sè é.
Bó ṣe pọ̀ tó tó fẹ́ kúnnú drum yìí.
Omi ló wà nísàlẹ̀.
Ah, wow.
Tá a bá jẹ́ epo tán, omi gidi ń bẹ lókè, ògùsọ̀ wà nísàlẹ̀.
But kẹ́ẹ̀gì mélòó kẹ́ẹ̀gì mélòó lẹ máa rí nínú ládùrú drum yìí?
Kò lè jẹ́ ẹyọ kan lọ.
Viewers, this is incredible. Ah, ah.
Kò lè jẹ́ ẹyọ kan lọ. Epo bẹ̀ ọ̀pọ̀. Omi wà ní, tá a bá ti jápo tán, omi ló tẹ̀lé.
Omi ló wà nísàlẹ̀.
Ògùsọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, òun ló wà nísàlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ok, ibẹ̀ lẹ ti máa ṣògùsọ̀.
Ìsàlẹ̀ pátápátá ní ògùsọ̀ wà.
Wow.
Omi ló wà lókè.
Ẹ ṣé gan. If you enjoy watching this, make sure you like, comment, and subscribe. If you have something you would love me to document next or a behind the scene process you are curious about, drop it in the comment section. The comment with most like or reply will be the next story we'll bring to life. After a very long day, we have now reached the filtration system. This is the traditional ultra filtration system they use to get the purest oil possible. I will call this reverse osmosis of oil. From the old drum, we have managed to get just an half and a quarter of this gallon, which is unbelievable. The final product smells so good and it's used for everything, from cooking to making soap and even cosmetic. The demand for this stuff is huge and it's a business opportunity waiting to explode. To meet up with various demand in Nigeria, there's a need to commercialize the production of palm oil by completely shifting from manual techniques to mechanical means. This entire process is both amazing and time-consuming. Whoever discovered palm oil truly did a great job. In fact, archaeological evidence shows that palm fruits, palm kernel, and their oil are already a key part of West African diet as far back as 5,000 years ago. And that brings us to the end of this video. Please don't forget to drop a comment, like, share, and subscribe. See you in the next video.